Ètò Miliki Express ń tẹ̀síwájú. Ẹ̀yin ará lẹ́yìn náà tí mo fi ta lé téńté sí lórí Orísun original number one. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní àlejò ta ní fún yín lẹ́yìn, ẹja ńlá ni wọ́n. Mo ní wọn ò ṣe fọwọ́rọ́ tì sẹ́yìn láwùjọ àwọn tí wọ́n ń produce. Gbogbo àwọn olúmọ̀ọ́ká wa bíi Rugged Man, bíi Two Face, bíi Jazzman Ọlọ́fin, olórin wa yìí, producer wa yìí, àwọn ni wọ́n wà lẹ́yìn wọn tí wọ́n fi ń mí, tí gbogbo àwọn orin wọn tó ń jáde ńgbà yẹn, tó ń hit yẹn, àwọn ni wọ́n wà lẹ́yìn ẹ̀. Ta ni mo wá sọ? Ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè, Babátúndé Ògúngbọ̀wá, tí gbogbo èèyàn mọ̀ sí OJB Jezreel chairman.
Ah, ìgbọ̀ngàn ni chief.
Ah, ẹni chairman, ah, bàbá àgbà lẹ́yìn, ah, àwa kẹ̀, hey, smally.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo yín nìyẹn gan-an, àgọ́ ń gbàdúrà pé ká ní agbára láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, kálágbára bí ẹ̀yin ni, ah, hey, OJB.
Oh. So,
Adúgbò pé àpò sórí ètò wa pé ẹ jẹ́ wa o, ẹ káàbọ̀ sórí ètò Miliki Express. Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ tẹ wá lé ẹni dúnú o, mo lè sọ bóun ṣe ń sọ ọ, so díẹ̀ díẹ̀ bá ṣe ń gbé ní kẹ́ máa gbọ́ ọ. Babátúndé Òkúngbà lórúkọ tèmi o, Babátúndé Jezreel Òkúngbà tẹ́ ẹ mọ̀ as OJB Jezreel. Mò ń kí yín o lágbà, mò ń kí yín lọ́mọdé, mò ń kí àwọn màmá wa, àwọn bàbá wa, àwọn obìnrin, àwọn ọkùnrin, gbogbo yín mò ń kí o pé ẹ ṣé o. Tẹ́ bá dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n gbé wa síbí báyìí pé ká wá sọ̀rọ̀, kẹtẹ̀ rí wa lójú, kẹ́ rí wa sójú, kò ṣe é ká máa gbọ́rúkọ gbọ́rúkọ. Ẹ ṣé gan-an.
Wọ́n ti dúpẹ́ lọ́wọ́
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ti fún ẹ hélò.
OJB, ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ báwo ni OJB, báwo ló ṣe jáde?
OJB yẹn, rẹ mọ̀ bí initials náà ló jẹ́. Orúkọ tèmi gangan ni Babátúndé Jezreel Òkúngbọ̀wá. Ìgbà tí mò ń bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ńgbà yẹn pé, ah, ok, tí mo fẹ́ jáde nínú iṣẹ́ tá à ń ṣe yìí, ó yẹ kí n ní style tèmi, ó yẹ kí èmi náà lórúkọ tèmi. Ẹ mọ̀, nígbà yẹn máa gbọ́ ẹlòmíì tó yẹ pé bóyá Solomon Adékọ̀yà lórúkọ ẹ̀, àárẹ̀ gbọ́ pé òun ló ń jẹ́ Mickey something àgbéhe. So èmi náà wá láti wá ti tèmi ni mo dẹ̀ wo initials mi lára àwọn orúkọ mi, mo fi wá ní pé okay, jẹ́ n try ẹ̀. Ìgbà yẹn mo bá àwọn ọ̀rẹ́ mi sọ ńgbà yẹn, Jacob Akemi Johnson gbà yẹn, mo ní pé, ah, èwo ni kí n lò? Ṣé ká lo OJB àbí ká lo Jezreel àbí ká lo Babatunde àbí ká lo kíní? Ìwọ́n á sọ pé OJB yẹn máa stand out, táyọ̀ bá gbọ́ lẹ́ǹkan náà máa ní pé, ah, orúkọ wo nìyẹn? But èmi like Jezreel yẹn ni mo máa fi ń ti Jezreel yẹn sí lẹ́yìn, but bí ṣe ń tì sí lẹ́yìn náà, nǹkan tí Jacob sọ ńgbà yẹn náà ló wá kọ́ máa sí pé OJB yẹn ló wá dúró.
OJB ló jẹ́ Jezreel yẹn Wọ́n ń gbà sẹ́yìn.
Ló wá dúró. Ọkọ̀ ń gbà sẹ́yìn díẹ̀ díẹ̀ díẹ̀.
Ok, a mọ̀ yín gẹ́gẹ́ bí ògbóǹtarìgì producer. Ẹ báwo ni ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀? Báwo ló ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀?
Ẹ pa ó ti pẹ́ díẹ̀ ń sìn o. Ní 2016 ló máa di 30 years tá a ti ń ṣe. 1986 gangan ni mo bẹ̀rẹ̀. Nǹkan tó jẹ́ kí n ṣe ni pé a ti try different things ní ilé tá a wà, nínú ilé tí mo ti jáde, ilé tó yẹ pé tó bá ń ṣe doctor, àbó ń ṣe engineer, àbó ń ṣe lawyer, àwọn kọ́ so called core profession táwọn mọ̀, tó bá ka ẹni ọdún sí wọn ò lè ka ẹ sí anybody at all. So mo ti try, mo ní pé ó wà bí second year mi or so or third year ní, I think second year ṣá, ní university, mo lè sọ pé, ah, ìkíní yóò pay mi báyìí, nǹkan tí mo fẹ́ ṣe lọ́kàn mi nìyí. So àti mo wálé, American College in London mo school gba ẹ̀, mo máa wálé iṣẹ́ kí n lọ straight lọ sílé. Ó ní studio kan ní ìfá kò jìnnà sí gbogbo ibi tí Orísun yìí wà gan nígbà yẹn, tá a máa ń pè ní Tambasin Records àti Decca Records. So ibẹ̀ ni mo ti ń lọ, màmá lọ kọ́ small small engineering, but nígbà yẹn ọ̀ lè kọ́ wa. Wọ́n máa kọ́kọ́ ní ká ṣe nǹkan tá à ń pè ní studio boy, òun la máa ń pè ní ratting, studio ratting. Àti ẹ̀bẹ̀ sí máa ṣe. Wọ́n wá ní pé bóyá fẹ́ ní ká lọ ra oúnjẹ ní o, lọ ra àmàlà ní o, lọ ra rice ní o, a máa dìde, a máa gbé abọ́ lọ bá wọn rà. Ẹ̀ ó fẹ́ ká bá wọn nu plate ní àbí nu equipment nínú mixer nu kankan, nǹkan tá a máa ṣe nìyẹn. Bóyá àgbẹ̀ girlfriend ọ̀gá ń bọ̀, ó fẹ́ kọ́ clean ilé, àwọn la máa gbé gbálẹ̀ lọ síbẹ̀. Nǹkan tá àtẹ̀ṣe lè tiwa gan la ń ṣe. So bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ lọ la fi kọ́ iṣẹ́ yẹn tàbí ṣe díẹ̀díẹ̀ nígbà yẹn. 1986 yẹn gangan ló dìgbà tá a mọ̀ pé mo ti ń ṣiṣẹ́ ẹ̀ tó pé àbẹ̀ sí máa gba owó fún iṣẹ́ yẹn láti ṣe ń gbà yẹn. So bí ṣe bẹ̀rẹ̀ gan nìyẹn tí tó fi dé.
Ẹ jọ̀ọ́ má bínú, ní 1986, ọmọ ọdún mélòó ní gbà yẹn?
Ah, a ṣì kéré gan.
Like 21 then or so.
21.
Bẹ́ẹ̀.
Wow.
20, 21 then.
Ok, gẹ́gẹ́ bí producer, kí lẹ lè sọ pé orin jẹ́?
Orin jẹ́ nǹkan tó máa ń, bí máa ṣe sọ, kí n má sọ bí àwọn tó máa ní pé wọ́n ń sọ bí kò jẹ́ kó wà too technical fún everybody. Orin jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń jẹ́ kí inú èèyàn dùn and kò sí different type of orin ló wà fún different type of mood. Ó fẹ́ jó ni, ó wà happy ni, orin bẹ́ẹ̀, orin tó fit yẹn wà. Orin tó yẹ pé ó dẹ̀ fẹ́ máa kò yẹ kó fẹ́ máa ronú, but tó fẹ́ ro things from a different perspective, pé kò ń ṣe pé ok, ẹja tẹ̀ tún wò dáadáa, tóyìnbó ń pè ní read between the lines, nǹkan orin bẹ́ẹ̀ náà tún wà. So orin jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń jẹ́ kí inú èèyàn dùn. Pé mi ṣe rórin nìyẹn, because mo máa rí i pé kò sí bí ṣe fẹ́ ṣe, whether mo ń produce, mo produce ní, tó bá sí orin, I don't know, mo rí sí bínú máa ṣe dùn tó.
OJB, kí ló máa ń wà ní ọkàn yín tí ẹ bá ń compose àwọn orin yẹn, àgàgà Searching yẹn? I'm the one who's searching. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló gbé orin yẹn síta? Ṣóbìnrin já yín kulẹ̀ ni? Kí lẹ̀ ń search fún? Àti pé nǹkan tẹ́ wá ń search yẹn, ṣe ti wá rè?
Ah, ti pẹ́ tó yẹ pé ọmọ tó ti parí ní yunifásitì jáde ń bẹ̀, so kí la tó ń wá again? But nǹkan tó inspire orin yẹn, àwọn nígbà yẹn tá a bá ń kọrin, a máa wo nǹkan tó wà ní around a fi ń kọrin pé, ah, wo situation ìlú yìí o, ah, wo situation báyìí, wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Period yẹn, ọ̀rẹ́ mi fẹ́ marry, ṣùgbọ́n àwọn parents tiẹ̀, àwọn òbí tiẹ̀ àti òbí ìyàwó wọ́n agree pé kó marry. So situation yẹn ó affect ẹ̀ gan, but ṣùgbọ́n gẹ́gẹ́ ni pé, ah, mo ọ tí mo fẹ́ fẹ́ nílé iṣẹ́ bọ̀bọ́ yẹn ni pé ló já gbọ́rọ̀ sáwọn òbí wa lẹ́nu, let's go our separate ways. But ó dùn òun gan. So bó ṣe ń sọ story yẹn fún mi, wọ́n mọ bí àwọn tí wọ́n ti délé takò ń tẹ kíní ẹ̀ díẹ̀ díẹ̀, piano yẹn díẹ̀ díẹ̀, pé ah, ọ̀rọ̀ yìí dẹ̀ ń wọlé o, ó dẹ̀ ń wọlé, ó dẹ̀ ń wọlé. So ọ̀rọ̀ ń jọra wọn. So nǹkan tó jẹ́ kí n kọrin yẹn nìyẹn, nǹkan tó inspire mi láti kọ orin yẹn nìyẹn.